Wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó já láàfin, ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú, kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe bá Aólẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú, ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní bógun ọ̀bá pa ó lé ọba, kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kákàǹfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin. Ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtùká níjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba Ìlọrin
Yorùbá, àfi ká kẹ́kọ̀ọ́, àfi kí Yorùbá kẹ́kọ̀ọ́, àfi ká gbọ́ ìtàn ibi tí àwọn àgbàlagbà wa ti ṣubú, àwa tá a wà lẹ́yìn nísìnyí káwa náà bá má tún ṣubú síbẹ̀. Ló ṣe jẹ́ pé irú àwọn ọ̀rọ̀ báyìí ó yẹ ká máa gbọ́, káwọn olóṣèlú wa máa gbọ́, káwọn ọba wa máa gbọ́. Ìgbésẹ̀ tí àwọn tàná gbé tán fi ṣubú, Yorùbá náà mà tún ti ń gbé báyìí, àwa tá a wà lónìí náà ti ń gbé. Àwọn tí wọ́n jó lórí wa, nítorí kíni? Nítorí nǹkan ń jẹ lọ́wọ́lọ́wọ́ tí wọn ò ronú pé àwọn tí ń jẹ ayé àwọn ọmọ wọn mọ́ ayé, àwọn tí ń jẹ oúnjẹ àwọn ọmọ wọn, wọ́n ti jẹ mọ́ oúnjẹ, wọ́n sì ti ń ta ìran Yorùbá dànù fún Fúlàní. Ìdí rèé o tó fi jẹ́ pé irú àwọn ọ̀rọ̀ tó ṣẹ́kù báyìí ó yẹ ká jọ máa gbọ́ ní gbogbo ìgbà, kó lè jẹ́ ẹ̀kọ́ fún wa, kó lè jẹ́ ìránnilétí àti ìpeniníjà, ká lè pera wa padà pé ibi tá à ń gbẹ́sẹ̀ lé yìí, ọ̀nà ìparun táwọn Àfọ̀njá gbé lánàá, táwọn Yorùbá tàná gbé nítorí ìfẹ́ tí wọ́n ní sí Fúlàní, tí wọ́n rò pé Fúlàní ọ̀rẹ́ wọn ni. Irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ìṣubú ló padà já sí àtìparun. Ìfàsẹ́yìn ló kó balẹ̀ Yorùbá. Báwo ni irú ìfàsẹ́yìn yìí ò ṣe ní dé bá wa mọ́? Ó ní ìgbóhùnsókè táwa ń gbóhùnsókè gbogbo ìgbà. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé nínú ilé yìí. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, lámà tó dòde láti ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook tẹ̀tí ń wò wá yìí.
Àti Gbàgede Mọ̀ with _22 lórí Instagram tẹ̀ tí ń wò wá. Bákan náà ni pé Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube tẹ̀ tí ń wò wá ní kedere. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn ìpèrè ẹni ní ṣàkíyèsí tá a tún fẹ́ pera wa lónìí. Yorùbá ní kórókóró báyìí là ń rán fàdítì. Wọ́n sì sọ pé ó kéèrè lólójú jíjìn ló ti mẹ́kún sun, torí pé gbò bá débi ọ̀fọ̀, àwọn èèyàn onímọ̀ póun náà ń sunkún ńgbà tómi ò bá jáde látòjú ẹ̀ torí ojú ẹ̀ tó jìn. Àmọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní sunkún rẹ̀ látòkèrè, àwọn ẹni tí ń bá ń rí kó tó débi tí ọ̀fọ̀ ti ṣẹ̀, omi á ti lè máa dà lójú rẹ̀. Yorùbá láì kẹhùn sọ̀rọ̀ òun là kẹtàn sáré. Àwọn tí wọ́n ti gbọ́n nínú ọmọ Yorùbá lánàá tí wọ́n ti tètè kẹhùn sọ̀rọ̀, bí irú àwọn Sunday Igboho tí ayé sọ pé ọ̀dàlúrú ọ̀bàyéjẹ́ ni wọ́n ń tán sọ lánàá, ó ti wá padà ṣẹ lónìí. Kódà the late Barrister, Fuji icon, gbajúgbajà òǹkọrin ni Barrister tí gbogbo wa mọ̀, ara àwọn prophet ìgbà yẹn náà ni òun náà wí kó tó lọ. Mo rántí ọ̀rọ̀ rẹ̀ kan tó ní, màá pé mo wí tèmi Àyìndé o, màá pé mo wí tèmi Àyìndé o. Òun náà sọ tiẹ̀. Ẹ wá rí gbogbo wọn lápapọ̀, ohun tí wọ́n sọ ló ń ṣẹlẹ̀ yìí o, lẹ́yìn tí bàbá Awólọ́wọ̀ ti sọ tiẹ̀ kó tó lọ. Gbogbo oore tí bàbá Awólọ́wọ̀ tó ṣe fúnlẹ̀ Yorùbá, kí ni Yorùbá fi san fún? Ibi ni wọ́n fi san fún gbẹ̀yìn. Ọmọ Yorùbá ló dájọ́ nǹkan tì mọ́lé fún against Fúlàní. Ó wá ń bẹ̀bẹ̀, Bàbá Awólọ́wọ̀, my hands are tight. Òyìnbó tó sọ́njọ́ náà nù tó fi ní kí wọ́n máa lọ ti ọmọ ìyá ẹ̀ mọ́lé. Gbogbo àwọn àṣìṣe àṣẹṣẹ̀gbé yìí táwọn àgbàlagbà tàná ti gbé, àwa tèmi náà má ti gbẹ́sẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n o, àwa ò ní yé ké, à ní yé pariwo títí tí àwọn tí wọ́n wà nípò àṣẹ nílẹ̀ Yorùbá tẹ́tí wọn ò fi là, tójú wọn náà fi là, tí wọ́n fi rí i. A ò ní jẹ́ kó dàrú bó ti dàrú lánàá, ó tiẹ̀ ti ń dàrú ọ̀rẹ́ dìnà. Àmọ́ bó o láti tuntò, kò sí bá ti tuntò ju wípé kí ìran tiwa yìí ká rọra yọ jẹ́jẹ́ kúrò láàrin ìkọmọlùbọ́, káwa náà dá wà. That is the only solution. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, tó tún ṣọ́ wa dọ̀sẹ̀ yìí. Àkọ́kọ́ ṣe fídíò mi rèé nínú ọ̀sẹ̀ yìí. Lánàá mo lọ sí àwọn ibì kan tí ò jẹ́ kẹ́ ẹ rí mi, àmọ́ lónìí àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní pápápá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àtúnjọ pera wa ṣàkíyèsí ohun tá a fẹ́ sọ lónìí, kẹ́ ẹ jẹ́ àjọgbọ́. Tẹ́ ẹ bá wà kọ́lé, ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, tí ẹ bá wo àkọlé fídíò tẹ́ ń wò yìí, ẹ rí pa sọ pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ́n padà declare Sunday Igboho as prophet, pé ànábì Ọlọ́run kan ni, òjíṣẹ́ kan ni. Bẹ́ẹ̀ ni.
My dear.
Báwo ni wọ́n ti wá ṣe? Ẹ jẹ́ á jọ rìnrìn àjò náà. Mo rántí wípé ní ọdún tó kọjá, nígbà tó lóyè Ìgbòho tó bẹ̀rẹ̀ ìrìn àjò sọ́dọ̀ àwọn Fúlàní, ó lọ sí ọ̀dọ̀ Sẹ́ríkì Gàngàn, ó sì fohùn lẹ́ńbẹ̀: ẹ ti pọmọba, ẹ ti pọmọ ìjòyè, ẹ pa lágbájá, ẹ pa tàmẹ̀dù. Wọ́n fi Ọ̀yọ́ State, ìlú Ọ̀yọ́, wọ́n fi ṣe litmus test fún ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí Alimi Janta, gẹ́gẹ́ bóun náà bó ṣe fi ìlú Ọ̀yọ́ bó ṣe fi ṣe litmus test lẹ́yìn tán ti gbà lọ́rìn. Wọ́n try ìlú Ọ̀yọ́, wọ́n lọ sí Ìbàràpá, pàápàá jùlọ Ìgàngàn àtàwọn ìlú tó súnmọ́. Ẹni tó wá jẹ́ Sẹ́ríkì Ìgàngàn, Ìgbòho lọ́ọ́ bá ń gbà náà, ìyẹn ò ṣètàn mọ́, gbogbo alámọ̀. Ó sì ń fohùn lẹ̀ fún wọn pé gbogbo ẹ̀yin Fúlàní apanirun, a ò fẹ́ yín nílùú wa.
Ṣùgbọ́n governor Ọ̀yọ́ State gbégbèsè kan gbà yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ní ìjọ tí Sunday Igboho lọ, ẹsẹ̀kẹsẹ̀ ní governor Ṣèyí Mákindé ti bọ́ sí orí media tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní address press. Ẹnìkan ò kí gbọ́dọ̀ sọ pé anybody ò lè dúró nílùú wa, ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. Wọ́n kò ti section kìíní kan, subsection kìíní kan, ó sọ pé anybody ò lè léèyàn, every citizen of Nigeria free láti gbébì kan, bla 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 bla. Àgbọ̀ Ìgbòho ń gbà náà ló ti dọ̀tá lù lójú wọn. Àmọ́ lẹ́yìn ọdún kan ńkọ́, kí ló wá ṣẹlẹ̀ sí lónìí lónìí bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí? Lánàá òde yìí, ẹni tó jẹ́ new consular láti Amẹ́ríkà sí Nàìjíríà, ó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ ń bẹ̀rùn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Deputy governor ló gbà lálejò. Ohun tó kọ́ bọ́ lẹ́nu gọ́ deputy governor ni pé ọwọ́ wa ò ká security mọ́, ẹ̀yin Amẹ́ríkà ẹ̀ wá gbèjà wa. Nígbà tí mo rí news yẹn, mo shock wípé kí ni mo fetí gbọ́ ìlà Ọ̀yọ́ State máa ní tí governor sọ lánàá pé àwọn ká àwọn ṣò. Kódà governor sọ ńgbà náà wípé àwọn Fúlàní tí wọ́n wá tí wọ́n ń dẹran wọn jẹ́jẹ́ nínú speech wọn. Yorùbá ní ẹni tí ó parọ́ yóò sọ pé ilé ọ̀rẹ́ òun wà lálàkejì. Ẹ jẹ́ n play díẹ̀ nínú speech tí governor Ṣèyí Mákindé fi tákù Sunday Igboho ní ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí, nígbà tí Ìgbòho tètè gbé ìgbésẹ̀. Nígbà yẹn, Fúlàní ò tí bẹ̀rẹ̀ dúkùwù tó tó yìí. Nígbà náà wọ́n ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Tó bá wá jẹ́ pé bí Ìgbòho ṣe dìde, kí governors gbogbo ilẹ̀ Yorùbá náà dìde, kí gbogbo àwọn ọba náà dìde, by now mo jẹ́rìí Fúlàní ilẹ̀ Haúsá wọn ló máa mọ, kò jẹ́ wọn ò jẹ́ ráyè nílẹ̀ Yorùbá. Àmọ́ kí ni governor ṣe? Governor bẹ́ sórí tẹ́lì, wọ́n pe àwọn press, wọ́n bẹ̀rẹ̀ sí ní address press lélẹ́yìí tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ bí wọ́n ṣe criminalize Sunday Igboho òun rèé. Ẹ jẹ́ á wò.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Good people of Oyo State, the past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, Or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local government and local council development area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state. Let me also use this medium to speak to our traditional rulers. They must not be part of any plans to disrupt the peaceful coexistence of residents of Oyo State. I must reiterate that we will not hesitate to take appropriate action against any individuals who try to disrupt the peace in Oyo State. Our administration is taking all necessary steps to protect the good people of Oyo State from harassment, thuggery, and banditry. We believe we have the situation under control. It is time for us to come together and put the interest of our state first. We have a common enemy. The enemy is not the Hausa Fulani who is looking for pasture for his flock. It is not the farmer who just wants to grow food to sell in the market or to feed his family. Our enemies are the hoodlums, cultists, armed robbers, kidnappers, and bandits. These people live among us. We have constitutionally empowered people who will arrest and prosecute these criminals. Our job as active citizens is to help them where we can to identify these enemies. Report any criminals and criminal activities you are privy to, and let the authorities take action. If you see something, say something. I must
If you see something, say something. Nígbà tí governor sọ̀rọ̀ tán, gbogbo ayé dìde mọ́ Sunday Igboho. Wọ́n ní criminal ni, ó fẹ́ dá Ọ̀yọ́ State rú, ó fẹ́ ṣe kíní kan lóṣèlú ni. Bẹ́ẹ̀ta wá kan wà tó jẹ́ pé àwa rí, èmi rí, àtàwọn kan rí wípé oko parun ní Yorùbá ń lọ yìí. Tí wọ́n bá ṣe tí governor yìí sọ yìí, tí gbogbo governors náà bá ń sọ̀rọ̀ báyìí, àwárí pòkò parun nílẹ̀ Yorùbá ń lọ. Àwárí pé insecurity ni wọ́n fọwọ́ ara wọn invite. Nínú speech governor, wọ́n restrict gbogbo ọba tó wà lọ́yọ̀ State pé wọ́n ò gbọ́dọ̀ support, wọ́n gbọ́dọ̀ support Sunday Igboho. Ìdí rèé tó fi jẹ́ pé púpọ̀ nínú àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ jẹ́ gbọ́ wọn kí wọ́n sọ̀rọ̀ sí i, torí pé most of our governors ti kó chain sí wọn lọ́wọ́. Lẹ́yìn tí governor yìí sọ bẹ́ẹ̀ tán, nínú speech wọn gbà yẹn, wọ́n ní àwọn ká àwọn ṣòwò, we are on top of the situation. Kò ju oṣù 2 lọ lẹ́yìn speech yìí ni àwọn Fúlàní lọ dáná yá wọn ní Gàngàn, wọ́n pa bótò sí wọn lára. Ó tún tó stage kan ní around August, wọ́n tún dú wọn mọ́jú, wọ́n lọ ká wọn mọ́bẹ̀, wọ́n dú wọn nídùúkùdù. Lẹ́yìn yẹn ní emergency of gbogbo wọn, olórí gbogbo wọn tá a mọ̀ sí Wákìlì ló ṣẹ̀ tó wá ṣẹlẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, ohun tí governor yẹn sọ ni pé ọwọ́ wa ká, ọwọ́ wa ṣù. And it got to a stage, he came out and confessed that we have failed you. Tó bá jẹ́ pé èmi náà wá jáde nígbà tí Wọ́n address ìlú báyìí wípé we will ban on anybody that wants to disrupt the peaceful coexistence in this country, in this state. Kìíní kan mo rẹ́rìn títí. Ẹ gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ tèmi náà sọ ń gbà yẹn. Tó mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà káàkiri gbogbo àgbáyé, jákèjádò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé àti gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Gómìnà wa Ṣèyí Mákindé, gómìnà ìlú Ọ̀yọ́, òun náà lẹ gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tí wọ́n sọ lé ìwà tí olóyè Sunday Igboho ń hù nípa pípé ìjà tí wọ́n ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá. Ohun tí gómìnà sọ lé lórí òun lẹ́yìn náà gbọ́ yìí. Wọ́n kò ti òfin Nàìjíríà, section 41 subsection 1, lóòótọ́ ni wọ́n sọ, àmọ́ nínú òfin Nàìjíríà kan ṣo yẹn náà, ní section 14 subsection 1, òun náà ló sọ báyìí pé it is the security and welfare of the citizenry shall be the primary purpose of a government. In tó túmọ̀ sí ni pé ìdáàbòbò aráàlú ló gbọ́dọ̀ jẹ́ kókó gbòógì, kókó nǹkan tí gómìnà, tí ìjọba tí ó dúró lé lórí. Constitution kan náà, òfin kan náà ló sọ bẹ́ẹ̀ o. Àmọ́ gómìnà wa, ẹ ṣeun tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ kí àlàáfíà kó jọba nílùú, òdodo ni, ó dáa bẹ́ẹ̀. Àmọ́ mi kàn fẹ́ bi gómìnà wa Ṣèyí Mákindé léèrè ní sà pé nígbà tí àwọn Fúlàní yìí tí wọ́n ń jí àwọn èèyàn gbé nílùú Ìgàngán, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń gba owó ransom lọ́wọ́ àwọn èèyàn, kódà wọ́n gbé wọ́n gbé ọmọ ọba, ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ò gbọ́ rárá ni? Tẹ́ ẹ bá gbọ́, kí nìjọba yín ṣe sí i tó fi wá jẹ́ pé nísìnyí lẹ wá rò pé ó yẹ kẹ́ ẹ ṣe broadcast nígbà tí Sunday Igboho dìde? Sunday Igboho kì í ṣe governor, kò kì í ṣe senator, kò sí nínú House of Reps member, kò sí nínú House of Assembly member, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Sunday Igboho dìde láti gbèjà ọmọ Yorùbá ńgbà tó rí i pé ẹ̀yin tọ́rọ̀ kàn ẹ ò ready láti gbèjà ọmọ Yorùbá ni. Ó ṣe wá jẹ́ tẹ́ ẹ wá ń win chọ́ǹtì ẹ̀, tẹ́ ẹ wá ń wá kiri, tẹ́ ẹ fẹ́ mú nítorí pé ó ń gbèjà ọmọ Yorùbá? Ńṣe lẹ ò mọ̀ tán o. Gómìnà wa, with due respect, sir. Fídíò yẹn sì wà lórí YouTube wa, ó dẹ̀ wà lórí Facebook náà. Wọ́n pa ṣégè sí àwọn èèyàn lára ní Ìbàràpá láti reincarnate táwọn Fúlàní ìgbà yẹn ṣe láyé Àwólẹ̀, láyé Àfọ̀njá àti àǹkó. The same Ìbàdàn yìí, the same Ìbàdàn yìí lọ́lọ́run lò ní sábàbí fún ilẹ̀ Yorùbá. By now, ilẹ̀ Yorùbá ìbá má jẹ́lẹ̀ Yorùbá mọ́, bí ilẹ̀ Haúsá ò ṣe jẹ́lẹ̀ Haúsá tó jẹ́lẹ̀ Fúlàní ni. Gbogbo àwọn ọba tá a wá ń rí nísìn tí wọ́n ń dádé yìí, gbogbo wọn ní jẹ́ pé kí ló ń jáde, kí ló ń jẹ́ lọ́yọ̀ọ́ Ẹ̀yọ́ Aláàfin Ọ̀yọ́, kí ló ń jẹ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀? Rárá o, Sultan of Ifẹ̀, Sultan of kíní kan lẹ̀ bá máa gbọ́, tàbí kẹ́ máa gbọ́ Emir of Ifẹ̀, Emir of Ìbàdàn, Emir of Ọ̀yọ́, Emir of Abẹ́òkúta lẹ̀ bá máa gbọ́, tí kì bá ṣe pé Ọlọ́run lo àwọn ajagunjagun ìlú Ìbàdàn ní sábàbí àti odò Èsìmìrì tí ó gbàbọ̀dì tí wọ́n fi jagun jálumi. Orí yẹn la fi wọlé yẹn tí bàbá Lánrewájú Adépọ̀jù sọ ìtàn ẹ̀ nínú orin. Èmi náà dẹ̀ tún fi ṣodindi full video Ta ni Fúlàní. Bí gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá ṣe dá ẹyẹ sí security wa rèé dísìn, kò sí tó ráyè wa ń bẹ̀. Gbogbo bá a ṣe ń ké tó ẹ, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń gbá àwọn èèyàn ní kinní kan, ọ̀ràn yín. Campaign 2023 náà ń bá kiri. Yorùbá ní tó bá dójú ṣúṣu fùrọ̀ àlà. Bàbá Awólọ́wọ̀ sọ pé tó bá yá yín fúnra yín lẹ máa gbèjà ara yín lẹ̀ Yorùbá.
Kí ló wá ṣẹlẹ̀ yìí? Ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí èèyàn ní governor Ortom? Kò sí tú tí wọ́n ti fi governor yẹn pa. Wọ́n fìgbà kan lọ attack convoy lẹ̀, wọn kò sí tú káná lè padànù àti padànù, nítorí pé he is giving it to them. Ó dúró tún ẹsẹ̀ méjèèjì pé sẹ́ẹ̀ ẹ̀ ní gbàlúbẹ́nu èyí lọ́wọ́ tiwa. Òun nìkan akẹ́tì gan tó ṣe gbogbo ọwọ́ tó ṣe panu ẹ̀ mọ́. Wọ́n á ti halẹ̀ mọ́. Ẹ̀yìn gbọ́ kó tún sọ kankan mọ́ governor Ondo State, yẹ gbọ́ tó tún sọ mọ́ bẹ́ẹ̀. Ń tó bá wọn pò, ń tó bá wọn pò nìkan la rí nílẹ̀ Yorùbá. Ó rèé o, the same administration yẹn ló wá ń bẹ US nísìn ipò agbára àwọn ò ká mọ́. Ọ̀rọ̀ tó sọ́njọ́ kìíní wọn kò jẹ báyìí, wọ́n lágbára àwọn ò ká mọ́. Bẹ́ẹ̀ Yorùbá ti sọ̀rọ̀, wọ́n ti láìkẹhùn sọ̀rọ̀, òun làkẹtàn sáré. Bọ́mọ ẹni bá jalè níbẹ̀rẹ̀, bá a bá kọ̀ láti rí i tá à ń pe ìgbẹ́ tá a rí lẹ́sẹ̀ tá à ń pè lẹ́rẹ̀, bó ṣe máa rí rèé. Peaceful coexistence, peaceful coexistence tá a tolerate àwọn Fúlàní, ibi tá a tolerate wọn dé la wà yìí o. Ẹ rí báyìí, Lagos Ìbàdàn Expressway tá a gbà lọ gbàbọ̀ tí ó sẹ́ anybody, ó ti di ilé ìbẹ̀rù báyìí fáwọn èèyàn. Mo wá kọjá níbẹ̀ lánàá, èmi expect kí n rí àwọn battalion soldier lẹ́nu kí wọ́n tò ní ọ̀nà yẹn, àti governor Lagos State, àti governor Ọ̀yọ́ State, àti governor Ogun State. Kí ni wọ́n ṣe sí? Àrí security ẹyọ kan ní gbogbo ọ̀nà yẹn. Ẹ governor Ogun State, wọ́n lé helicopter làwọn fi ń rìn. Ṣé Fúlàní fẹ́ fò mọ́ helicopter ni? And I'm too sure àwọn ọmọ ọrú wọn, security tá a bá tiẹ̀ rí tó wà Nàìjíríà nù wọn, security aju ti tó ń ṣọ́ Buhari lọ. Mo làwọn ọmọ wọn tiẹ̀ fẹ́ lọ tán, Fúlàní fẹ́ dé. Fúlàní kò jẹ́ fẹ́ kú, kò ní lọ síbi irú ọmọ tírú wọn wà. Àwa tá a wá jẹ́ mẹ̀kúnnù tá a léèyàn tí ó ṣọ̀ wá lẹ́yìn Ọlọ́run kọ́. Ẹ wọ́n ṣe pariwo Lagos Ìbàdàn Express Road yẹn tó. Èmi lọ bẹ̀ lánàá o, single security officer káàtì ẹ̀ níbí náà máa ti sẹ́ńtírí sí o, mi ò rẹ́ anybody. And joint task force ló yẹ kán fi ṣiṣẹ́ lérí àyẹn, kí governor Ọ̀yọ́ State, governor Ogun State, governor Lagos State, kí wọ́n jọ dá security papọ̀, kí wọ́n ṣiṣẹ́ papọ̀ lọ́nà ẹ̀. Irọ́ ẹ̀ṣọ́ ráyè ti yín ni lọ́sọ̀ wípé àráyè àyè mẹ̀kúnnù ni wọ́n kẹ́ ẹ jáde kẹ́ ẹ dìbò fún wọn ni. Ẹ bá dẹ̀ má dìbò wọ́n yẹn máa win ti wà ńlẹ̀, so they don't care. Ó ń pẹ́ kán tó pa gbogbo yín tán. That is the philosophy they are with now, and that's the more reason why tó fi yẹ ká fúnra wa ní brain. That's the more reason why tó fi yẹ ká fúnra wa ní brain. That's the more reason why tó yẹ ká fi jókòó ká rorí. Wọ́n máa tó dé sìn, wọ́n á máa tó pín 200, 1,000, 500. Wọ́n á ti wá lọ ṣe owó yẹn tuntun bail. Ó bá ti tuntun táwọn èèyàn ti rí tán gbé jáde, ojú wọn á ti ràn pẹ̀lú gbariwo tá à ń gbariwo tó ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú, àwọn èèyàn ní gbọ́ o. Àwọn àǹkàrà sílẹ̀, àwọn àǹkàrà ₦10, ₦20 tí wọ́n máa kì bomi tó máa bóńjọ́ kan, wọ́n bá ti gbọ́ pa 10 fún yín, tí wọ́n bu rice ike kan, tí wọ́n má lùbọ́sà ńlá sí tán lọ rà ní north, wọ́n á ti jẹ́ kálùbọ́sà yẹn tóbi. Báwọn èèyàn bá ti rí orí wọn á ti tanná lẹ̀. Ọlọ́run má jẹ́ kí ìṣẹ́ bá wa jà. Wọ́n mọ̀ ọmọ máa febi pàlú ni débi wípé gbẹ bá máa rí orí yẹn á wú ẹ gbà lọ́wọ́ wọn. But ìwọ tó bá gbowó, tó bá gba ₦500, ìyẹn tó túmọ̀ sí ni pé omi tó yẹ kó ṣe fún yín lọ́dún 4, ẹ ti tà ní ₦500 fún wọn o. Títì gèrègè tó yẹ kẹ́ ẹ rìn fọdún 4, ẹ ti tà ₦500. Security tó yẹ kẹ́ ẹ ní kí wọ́n kí Fúlàní má jí yín gbé mọ́, ẹ ti tà ₦500 fọdún 4. Lẹ́ẹ̀ṣẹ̀ lè ṣe péképé ràn wọ́n nítorí pé ẹ̀yin náà ti jẹ lára wọn. Yorùbá sì ní bójú bá jẹ bẹ́nu bá jẹ ojú àtì. Ẹ̀yin náà ti jàgùn wọn because wọ́n jí kó ni wọ́n ṣiṣẹ́ ẹ̀ ní àgùn àwọn tí àwọn abẹ́ náà fi rí.
Bẹ̀tọ́ ní kálukú bá ní ayọ̀ ọkàn tí wọ́n gbé dé tẹ́ sọ pé mi ò fẹ́ security, ààbò ní kẹ́ ẹ fún wa. Ilé mélòó ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, ilé mélòó ló lè fọ́nbù pé ẹ̀rọ lèmi connect gbà mo kọ́ lèmi tán láéláé? Bọ́ọ̀ ni. Ṣé àwọn ò deserve ká mu omi ẹ̀rọ ni? Ilé mélòó ló lè fọ́nbù pé ibi tẹ́mi kó lọ yo 24 hours òní náà wà? Rárá o, ẹ̀rí bí solar ṣe ń tà kiri. Yet ẹ tún kọrin reko lóṣèlú, yet ẹ tún fẹ́ kúlé wọn lórí, yet ẹ tún criminalize gbogbo ẹni tó sọ pé ẹ jẹ́ kí Yorùbá dá dúró ká lè jẹ àǹfààní irú tá a ti jẹ tẹ́lẹ̀. Ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, story dáadáa tá a jẹ nígbà ayé Yorùbá tí Yorùbá dáṣèlú, story yẹn ni mo fọ̀sẹ̀ tó kọjá sọ. Àwọn èèyàn pàtẹ́wọ́, àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ṣe dáadáa. Lẹ́yìn ẹ̀wà ńkọ́, ṣe é ṣiṣẹ́ tọ̀? Bẹ́ẹ̀ bá tún wá rẹ́ni tó ń pariwo pé ẹ jẹ́ kí Yorùbá tún dá dúró ká lè tún jàǹfààní yẹn, pé náà máa jẹ́ fún wọn, wọn náà dà lúrú. Àwọn tí wọn ò pariwo ká dá dúró, tí wọ́n ń pariwo wọn Nàìjíríà, kí lẹ wá mú bọ̀ o? Insecurity. Àwọn ilé kan wà tí mo rí láwọn àdúgbò kan tí mo lọ ládùúgbò olówó, wọ́n ti kọ "for sale, for sale, for sale". Wọ́n ti sá lọ lóyìnbó, wọ́n ti fẹ́ ta lé yẹn dànù. Ó tó lé bíi 20 tí mo rí bẹ́ẹ̀, for sale. Àwọn mighty mighty buildings, for sale, for sale, for sale náà kọ sí mi lórí iṣẹ́. Wọ́n ti sá lọ. Àwa tá àwa aráyè sá lọ ń kọ́, kí ni kó ṣẹlẹ̀ sí wa? Ṣé ká máa bá lọ báyìí? Fúlàní ò rán yànṣẹ́ o. Wọ́n lọ sí den wọn. Àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan kúkú sì ṣiṣẹ́, àtàwọn joint task force kọ̀ọ̀kan, wọ́n ń ṣiṣẹ́ láwọn area tí ìjọba wọn tí wọ́n ní interest. Benue yẹn náà ni, Benue yẹn náà lẹ́tìrì tó pọ̀ tí jù. Wọ́n wá lọ, wọ́n discover den àwọn kan, wọ́n discover den àwọn kan nù wọn, wọ́n jí àwọn èèyàn gbé. Ní tó tún burú jù ni pé wọ́n tún ṣe ẹran ara èèyàn tí wọ́n gbé, wọ́n tún ṣèjẹ níbẹ̀. Wọ́n wá arrest wọn délẹ̀, Fúlàní gbogbo wọn pátá. Mo wá rò lọ́kàn mi pé ṣé ó tún burú tó báyìí? Àwọn tẹ́ẹ̀tì ẹ̀ tún gbé, kìí ṣe pẹ́ ń pa wọ́n nìkan, wọ́n tún ń lò lára wọn. Mọ́tò tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n display, wọ́n kó sínú dẹ́. Tí kì bá ṣe pé lawlessness wà lù kan, ẹjọ́ ṣó yẹ kí herdsmen kí wọ́n sọra wọn di bandits to this level, kí wọ́n dẹ̀ máa operate easily, àní wọ́n tún wọṣọ army, wọ́n wọṣọ ọlọ́pàá? Báwo náà ṣe rí? Ta ní ń kó fún wọn? Ta ló ń kó fún wọn? Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ni government fi fail wa. Ní gbogbo ọ̀nà, any strata of the government, kò sí tó pass inú gbogbo wọn. From local government down to federal, kò sí tó pass inú wọn. They all failed us. Ìjínigbé wá di nǹkan tí ò tiẹ̀ wájú àwọn èèyàn lójúmọ́. Everyday nínú news, ó ti dàṣà. Wọ́n bá ka news kan, gbọ́dọ̀ gbọ́ pé wọ́n kidnap tọ́nà bíi 10. Kí ló dé? Ìlú tó ń ṣàn fún wàrà Tóyin tẹ́lẹ̀ ńgbà kan, ó wá di tí Fúlàní jáwọn èèyàn gbé, tó á tún pa àwọn èèyàn, wọ́n á tún gbowó lọ́wọ́ ẹlòmíì. Àní wọ́n pa ẹnìkan, Fúlàní pa ẹnìkan, wọ́n tún wá sọ fáwọn ẹbí ẹ̀ pé tẹ́ bá fẹ́ gba òkú ẹ̀ lọ́wọ́ wa, ẹ lọ wá ₦10 million wá o. Ìgbà tí mo gbọ́ news yẹn, mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ àti gbàgbó pátápátá Nàìjíríà báyìí. Wọ́n pa ẹni yẹn, wọ́n ti pa already o. Wọ́n wá sọ fáwọn ẹbí ẹ̀ pé tẹ́ bá fẹ́ gbòkú ẹ̀ o, kẹ́ lọ ṣe burial fún o, ẹ máa san ₦10 million fún wa. Sólòkù àwa sọ pé ẹ máa jòkú wa, ẹ jẹ́ kó wà ńbẹ̀? Tí wọ́n á sọ bẹ́ẹ̀, ó di kán tó lọ máa wá 10 million tí wọ́n máa fi gbọ́ òkú tí wọ́n ti pa àwọn èèyàn. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe ni, ṣe bíbì kan ni wọ́n ń gbé 10 million yẹn lọ, ṣe báwọn kan ni wọ́n máa dúró, àní wọ́n á tún dúró, wọ́n á tún ka owó tẹ́ ẹ bá gbé wá, bóyá ó pé, wọ́n á tún kà lójú yín. Ṣé tó bá jẹ́ pé ìlú tó ṣe kinní ni, ṣé bí wọ́n ti alert àwọn security officers, àwọn tó dúró tí wọ́n kawó yẹn bẹ̀ náà ti máa gbàbù wọn. Ṣùgbọ́n ta ló ń ṣalágbàtà fún wọn? Ta ló ń gbàgbédè gbà 10 million yẹn tó ń lọ sọ́dọ̀ security officer? Ṣe é mọye percentage tó jẹ́?
Wọ́n kún fẹnu ara wọn sọ. That is why tẹ́rù ò fi bà wọ́n. That is why they don't care. That is why tó máa sọ fún pé lọ sọ fọlọ́pàá. Wọ́n negotiate fẹ́ nìkan nílẹ̀ Yíbò. Wọ́n sọ fẹ́ nìyẹn pé owó òṣì tó fẹ́ tó sọ pé ó wà lọ́wọ́ ẹ̀ yẹn, owó òṣì tó sọ pé ó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ẹ tọ́jú ẹ̀ kẹ́ fi ṣe burial fún gbogbo àwọn tá a kó yà á máa pa gbogbo wọn ní o. Owó òṣì. Ẹ wo fídíò yìí, mò ń bọ̀.
On Saturday night and picked two of the traditional rulers and two other young boys and took us to that place. So unfortunately, one of the traditional rulers is no more. And by God's grace, here I am. I want to thank His Excellency for prompt action and thank the gallant the security operators who came timely to rescue us.
Following the incessant kidnappings we witnessed in Imo State recently, the state governor gave a marching order to security agencies to stem the tide of kidnapping so that people can come home and enjoy Christmas. So in a raid about 0100 hours this morning, a joint security team comprising the military, the police, and the DSS stormed the camp in Oda in Imo State and Lilu community in Abia State.
Anambra.
Sorry, Anambra State. Yeah, and when we got there, we noticed that the community has been deserted. These boys have taken over the community. They've carved out swaths of land for themselves, and that is a brand of insurgency. There is nobody, it's just a ghost town. Everybody has disappeared from this town. And in course of the raid, the security forces were able to rescue the Eze from Okigwe, Eze Iheanacho Ndukwe, who was kidnapped, I think, some days ago.
Ṣó ti já ẹ sí? Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti já ẹ sí? Omega. Omega Cargo. Alright. Omega Cargo. Omega Cargo, wọ́n kẹ́rù wọlé, wọ́n kẹ́rù jáde o. Omega Cargo máa rè.
Omega Cargo, tàbá pèrè àkọlé àfidà alẹ́ gàràgà níbi ká báyàn gbẹ́rù káàkiri gbogbo àgbáńlá ayé, Omega Cargo ló tayọ gbàgbà o. Omega Cargo Global Logistics Limited, Manchester ni wọ́n sọ̀kalẹ̀ sí bàbí. Kílẹ̀ fẹ́ kó, kílẹ̀ fẹ́ gbé, kílẹ̀ fẹ́ rù, má darẹ̀ láàmú, ẹ fi iṣẹ́ yẹn rán Omega Cargo. Láàrin ká jíjú kàlà, ó ti rí bá a ṣe fẹ́ orí gan. Omega Cargo Global Logistics Limited, látijọ́ tí wọ́n ti ń rù, tí wọ́n ti ń gbé, wọn ò ṣubú rí débi tí wọ́n máa dọ̀bálẹ̀. Àwọn tó ti ń bá wọn dòwò pọ̀ fọwọ́sọ̀yà pé wọ́n wà reliable, wọ́n competent, wọ́n wà durable and affordable. Omega Cargo, ẹrù mi sọnù sí lọ́rọ̀ tiwọn. Wọ́n gbẹ́rù láti UK lọ sí Nàìjíríà, another part of African countries, tàbí láti Nàìjíríà wá sí United Kingdom, pàápàá jùlọ Manchester, Sheffield, Bolton, Newcastle àti gbogbo agbègbè tó yí Greater Manchester ká. Wọ́n tún gbẹ́rù láti Nàìjíríà lọ sí European country, USA, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omega Cargo Global Logistics Limited, UK address wọn rèé: Apollo Self Storage, 3 to 9 Hyde Road, Manchester, M12 6BQ, unit 392. Telephone number wọn ní 07366151959 tàbí 07404406624. Lagos address wọn ní number 9 Ẹ̀yìn Ògùn Street, Apákún, Máfolúkùn, Oṣòdì, Lagos. Telephone number wọn ní 08061797329. Ìbàdàn address wọn ní Suite 36, Praise Plaza Shopping Complex, New Ife Road, beside Town Hospital, Ìbàdàn. Telephone number wọn ní 07046121944. Omega Cargo Global Logistics Limited, tó bá jẹ́ ti ká gbẹ́rù, Omega, ẹ̀jọ̀ adé orí òkè òjọ tẹyẹkẹyẹ, ẹ gbà fún.
Omega, Omega Cargo, alright. Omega Cargo, Omega Cargo wọ́n.
Ẹ káàbọ̀ padà. Kélé jẹ́ challenge fún àwọn governors wa mẹ́tẹ̀ẹ̀ta, governor Ọ̀yọ́, Ògùn àti Lagos. Ẹ wo nǹkan tí Governor Uzodinma yẹn ṣe. Wọ́n rí ibẹ̀ yẹn capture nítorí wípé gbogbo àwọn security forces tí wọ́n wà ní state yẹn ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́. Ẹ pé Àmọ̀tẹ́kùn, ẹ bá àwọn army sọ̀rọ̀, ẹ pé àwọn ọlọ́pàá, ẹ pé DSS, ta ló tún kù? Ẹ pè wọ́n káwọn jọ ṣiṣẹ́ papọ̀.
Kí wọ́n fumigate gbogbo àwọn inú igbó wa. Fulanis hibernated in different, different, different bushes ni wọ́n wà. Ó lójú inú igbó tí wọn ò sí. Tẹ́ ẹ bá mean ẹ̀ lóòótọ́ wípé ẹ fẹ́ fún wa security, ẹ pawọ́pọ̀ káwọn joint task force irú tí wọ́n ṣe ní Ìmọ̀ yìí, wàláì tí wọ́n bá ṣerú ẹ̀ o látẹ́lẹ̀ o, tí kì í ṣe pé àwọn ọ̀dàlẹ̀ wà nù wọn o, tí wọ́n bá ṣerú ẹ̀, kó jábẹ́kúta náà fẹ́ fèsì lẹ́nìí, kí wọ́n fèsì ibì kan lẹ́kọ̀ọ́ lọ́la, kí wọ́n fèsì Ọ̀yọ́ lọ́túnla, tí wọ́n bá ṣe joint task force bẹ́ẹ̀ láàrin oṣù kan, ẹ rí pé ọmọ Ogun State, Lagos State àtọ̀yọ́ State, wọn máa kọrin ayọ̀ ni, torí pé ọ̀nà yẹn jọ pa àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ni. Kí governor Ogun State single-handedly káwọn náà pe gbogbo àwọn security forces tí wọ́n wà lógùn State kan ṣe bẹ́ẹ̀, kí tọ̀yọ́ náà pè, kí tògùn pè, kí Oǹdó pè, kí Lagos, kí ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ríran wò. That is tẹ́ bá mean láti gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní. Olóko ò lè lóko mọ́, olódò ò lè lodò mọ́, everybody lẹ̀rú bà lójoojúmọ́. Àìmọye ẹni tó máa lọ tí ò ní dé mọ́. Obìnrin kọ́kọ́ lé sí Mòwe, ó lọ tajà ní Èkó. Of recent, mo gbọ́ táwọn ọmọ ẹ̀ ń ké páwọn ò rí mọ́. Wọ́n ló sì bá wọn sọ̀rọ̀ títí di 10 wípé òun ti dé toll gate. Láti toll gate sí Bàfò bí Mòwe dẹ̀ ni wọ́n ti rí mọ́ náà mọ́ bó tó ṣe rìn dọ́là ọ̀sẹ̀ wọn ò rí o. Àìmọye, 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 àìmọye bẹ́ẹ̀. Ó dá mi lójú pé deputy DVC tí wọ́n gbé, former DVC Ọ̀yọ́ UI tí wọ́n gbé yẹn, wọ́n mọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ Fúlàní létí ẹ̀, á mèrè ni. Ṣé ṣeré-ṣeré wá ni? Bó jẹ́jọ́ 2 ni bàbá yẹn lò lọ́dọ̀ wọn, mo mọ̀ pé láyé kò lè gbàgbé tójú ẹ̀ rí. Ẹ́ ẹni tí kò pààyè ẹ̀jẹ̀, bó bá rí kọ́mọ́ lológbò á mèrè. Ariwo tá à ń pa nìyẹn. Kì í ṣe pé à ń dàlúrú àbí kì í ṣe pé bóyá ó ń wà kílùú ìdàrú rárá. Àpariwo orú eléyìí ní gbogbo ìgbà tí ìlú wà peaceful. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lu òyìnbó, bóyá ẹ̀gbọ́ tí wọ́n wà lábúrò tí wọn ò lè wọlé. Ẹ̀yin ló ẹ̀ ń bọ̀, ẹ̀ ń wọlé bó ṣe wù, torí security tẹ ní ni, torí security tẹ ní ni. Òjò tó wọlé, tó ìjì tó jà, tó gbára lù lọ, wọn á nírun bí lọ́ọ́ lù ní òun ló ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ jẹ́ kí jù yẹn jà kó gbódìdí ọba tàbí ọmọ ọba tàbí kó ṣáde ọba lọ, ẹ rí pé kíákíá náà máa pa àwọn aláwo jọ, wọn á lè mọ́wọ́ lù. Nígbà Fúlàní ìbá gbé kankan nínú yín tàbá ọmọ yín, èmi mọ̀ pé jẹ́ ẹ̀ lẹ máa sá eré gidi tààrà pé kí la lè ṣe sí o, this is suggest is too much. Ẹ rí tútọ́ pa l'Àbújá ń sìn, ẹ rí àwọn tí wọ́n náà declare wanted. Kí ló fà tán fi declare àwọn wanted? Ṣe bíntì torí wípé ẹ̀yìn wọ́n ti ń dúnkokò mọ́ wọn l'Àbújá ni náà ṣe sáré declare. DSS declare àwọn wanted. Kódà wọ́n tún fi ₦5 million lẹ́pẹ́ ẹni bá bá wa rí kankan nu gbogbo àwọn tá a declare wanted yìí, a máa fún ní ₦5 million. Why? Ṣèbí tó ní báyìí nìyẹn ti dábùjá, wọn ti rí i pé nóbì ṣeréṣeré làbújá lọ́wọ́ ẹ̀. Ìjọ tí gbogbo state tó kù ti ń pariwo, táwa tá à ń gbénu bẹ̀ ti ń pariwo, tẹ́rí kí wọ́n dá sí bẹ̀tìgbà táwọn ẹni yẹn tí wọ́n graduate díẹ̀díẹ̀, tí wọ́n sún, tí wọ́n wá sún dàbújá sí, wọ́n declare àwọn wanted. Ẹ mọye tí wọ́n lọ declare wanted? Almost 20 or 30 of them. Wọ́n dẹ̀ fi picture wọn sí. Àwọn tí wọ́n mọ̀ pé well known herdsmen lélẹ́yìí, wọ́n declare àwọn wanted. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti mú àwọn yẹn kó lọ́nà, ọkàn àwọn balẹ̀ sàbújá. Àwa tá a wà nílé làbújá ńkọ́? We are the mercy of Fulani now. Mo sọ̀rọ̀ kan ní last 2 weeks, ẹnìkan correct me. I am stand to be corrected. Mo tún sì tún sọ wípé the fear of Fulani is the beginning of wisdom now. Oníkẹ́rù máa bẹ́ everybody. Àìmọye nǹkan tó ti rí ṣe. Kódà mo rí kan, wọ́n láwọn youth corps members, Wọ́n sún ẹ̀wọ̀n yìí, gbogbo wọn wọlé. Governor yẹn wá sọ fún wọn pé ẹ má wọ mọ́tò ẹnìkan o, ẹ má rìn lálẹ́ o, ẹ má ṣe kinní kan. Olóòrí iṣẹ́ báyìí, governor kọ ẹ, olórí wọn tó jẹ́ commandant wọn ni general kinní kan. Mo gbọ́ ní news lánàá, mo kàn rẹ́rìn, mo ní ẹ wo bí ẹ bá Nàìjíríà dé, ẹ wo bí ẹ bá dé. Ẹ wọ́n sọ fún wọn, ẹ má rìn síbí kan o, ẹ má rìn lálẹ́ o. So they too, they know that Fulani are operating, but they are not ready ni láti face wọn, or wọ́n face wọn kò tó. Ojoojúmọ́ làwọn yẹn strategize. Gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn fi ra nǹkan ọjà ogun wọlé ní ta náà fẹ́ bá jagun yẹn ní ò tí ì yé èmi, tí kì í bá ṣe páwọn tí wọ́n fẹ́ gbalẹ̀ wọn lọ́wọ́ wọn ni wọ́n fẹ́ bá jagun. Everyday ni wọ́n ra nǹkan ogun wọlé. Kí náà fẹ́ fi ṣe? Kí ni Fúlàní fẹ́ fi ṣe? Tí wọ́n fẹ́ fi da màálù ni? Àwọn ìjọ nǹkan jọ ogun rẹpẹtẹ tí wọ́n rà wọlé yẹn, tí wọ́n fẹ́ fi da màálù ni? Ṣé fún security màálù wọn ni? Kọ́ jiyàn pé kọ́ gba 200 million, wọ́n gba 200 million, wọ́n kíní kan kíní kan million. Wọ́n tiẹ̀ gbogbo tó bá lò 100,000, 500,000, á ṣépè fún ẹni torí ọ̀rọ̀ tí wọ́n sì mí ní million. In fact, Gumi ti sọ fún wa pé tó bá ti ṣèjì owó, dollars dẹ̀ náà máa máa gbà sí, wọn ò ní gbó. Nílùú tó lọ́ba tó níjòyè, àti gbàbó nílùú yìí o, wàláì àti gbàbó. Irú Gumi yẹn tó yẹ kó ti gbé tipẹ́ gan-an, irú yẹn sọ fún wa pé tí wọ́n bá change owó tó fẹ́ change yẹn pẹ́rẹ́, dollars làwọn SVM máa máa gbà sí o. Àwọn tó bá ti gbé dollars, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ fetí gbọ́ yẹn, dẹ̀ wò bọ̀ tó yá wọn lára láti criminalize Ìgbòho ẹ́, ó yá wọn lára láti ní kán lọ gbé wájú bá wọ Nàìjíríà arógo. But Gumi sọ tó sọ yóò dẹ̀ sọ pé torí pọ́mọ wọn ni, torí pé Fúlàní ni, ó free láti ṣe tóun. First citizen ló sọ̀rọ̀, first class citizen ló sọ̀rọ̀ yẹn. Màálù ní second class citizen. Ẹ pé Yorùbá bo ṣáwà tí ẹ̀rọ wọ́n mú no class, ṣáwà ní class, no class citizen Yorùbá. Ọlọ́run ò ní jẹ́ àgbàbó àti gbàbó báyìí o. Ló ṣe jẹ́ pé ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ jẹ́ ká jọ ronú. Nǹkan tá à ń sọ yìí kì í ṣe pé a fi ń dàlúrú. We are calling ourselves pé the only solution, I'm telling you, kò sí ní bí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe lóun fẹ́ curb insurgency tó irọ́ ni lọ́wọ́ yìí. The best thing, ẹ jẹ́ kó ní kálukú dúró lórí ọwọ́ ẹ̀, kọlọ́mú dọ́mù yẹ́gbẹ́. That's the only solution, the only solution nìyẹn. Ká dẹ̀ má retí pé ẹ kí Britain kó support wa. Wọ́n ti rí Yorùbá rí nígbà tá a dá wà, wọ́n ti rí wa rí that we are capable of doing it. Wọ́n mọ̀ pa ká aṣọ apá wa ká apá wa ṣò, and that is the more reason why tí wọ́n fi ní ṣàdúrà láyé láyé pé kí Yorùbá dá dúró again. Ta ló jẹ́ Amẹ́ríkà? Ta ló jẹ́ Europe? Tí Yorùbá bá dá dúró lẹ́nìí, ẹ fún wa ní 10 years péré, 10. Tó bá fún wa ní 2022, by the time tó máa di 2032, wọ́n á sílẹ̀ Yorùbá mọ̀. Ó dá mi lójú pé kò ní sí ọmọ Yorùbá kan l'Amẹ́ríkà mọ́, kò ní sí ọmọ Yorùbá kan ní Europe mọ́, because ẹ mọ̀ pé ibi tó bá dùn lẹ̀dá ń fẹ́, ibi tí security ẹ̀ bá high lẹ̀dá fẹ́, ibi tí owó wọn bá wà òkè lẹ̀dá fẹ́, ibi tí nǹkan gbádùn bá wà lẹ̀mí máa ń like. Tí irú ẹ̀ bá ti wá present Yorùbá nation, kí ló kan anybody pẹ̀lú pé mo travel out lọ máa ṣọmọ ọ̀dọ̀ l'Amẹ́ríkà kan, lọ ṣerú ní London kan, lọ gbálẹ̀, lọ ṣe kinní fún wọn? No. Débi pé mi ní free, màá máa san tax. Bẹ́ẹ̀ tutọ́ ní Amẹ́ríkà, ẹ̀ san tax. Bẹ́ẹ̀ náà ní ní UK, bẹ́ẹ̀ só, ẹ̀ san tax. Bẹ́ẹ̀ máa yàgbẹ́, ẹ̀ san tax. Gbogbo ayé tí wọ́n, tax, tax ni. In fact, ẹ̀ṣẹ̀ tax, capital offence ni. Tax evasion, pé ẹ evade tax, ah, capital offence. Wọ́n lè nìkan lọ pààyàn torí ẹ̀, torí tax ẹ̀ ọgọ́rọ̀ lọ́hùn tí wọ́n tó ń bọ̀. Bó o tanná, wàá san tax. Bó o yá, wàá san tax. Kó o pèèyàn, wàá san tax. Wàá san pèèyàn pèèyàn tax. Bó o jókòó, wàá san tax. Sitting tax, gbogbo ẹ̀ tax ní lọ́hùn. Irú tán fi ń sọ yẹn, tán máa ṣiṣẹ́ tó jẹ́ tax tí máa gbàlàjì owó wọn lọ. Tán bá dé Nàìjíríà, tán dé Yorùbá nation, tó jẹ́ pé Yorùbá nation ni wọ́n ń sanwó sí, ni wọ́n ń ṣe wàhálà sí, ni wọ́n ń build. Ṣé bí future àwọn ọmọ wa àti tiwa náà là ń build yẹn?
A gbọ́ pé àwọn tí bàbá wa ti bàjẹ́, káwa dẹ̀ fọwọ́ ara wa tún ṣe. Ó ní nǹkan tá à ń pè wá wa fún. Bàbá kan wà tí ó jurú àwa lọ. Kékeré tiẹ̀ làwọn ọ̀gbádùn táwa dé bá tí mo ròyìn. Tẹ bá tún gbọ́ nǹkan tí bàbá yìí náà tún ròyìn, báwọn ṣe ń lọ sínímà, àlàyé dẹrùn gbà yẹn sẹ́ẹ̀. Ẹ bí àwọn tí wọ́n wà láyé ní 60s, ní 50s, kí wọ́n ròyìn bí ilẹ̀ Yorùbá ṣe rí fún yín. Yorùbá ti ṣèjọba rí, kì í ṣèjọba Nàìjíríà, ìjọba warawa tó jẹ́ pé àwọn èèyàn tó gbádùn gbà ẹ̀, wọ́n ò lè gbàgbé ìjọba yẹn láéláé. Kódà they will be yearning for such life to come back. Irú ẹ̀ ni bàbá tí mo fẹ́ fi hàn yín, kẹ́ ẹ gbọ́ àwọn life tí bàbá yẹn gbé láyé ìgbà tán ta Volkswagen 3,000. Kódà wọ́n máa ń sọ lórúkọ níbi tá a lówó dé, tá a ní gbogbo ẹ̀ dé, ìjàpá wà lọ́kọ̀ jàpá. Ẹ mọye companies tó wà ní Nàìjíríà wá gbà ẹ̀ tó wà ní tó jẹ́ pé true Yorùbá, torí tó ń rí ilẹ̀ Yorùbá náà fi wọlé. Leventis, UTC, oríṣiríṣi lẹ́nìí ní ìsìn. Ta ló tó kù tó ń fọ́nbù lẹ́yìn Shoprite? Kílẹ̀ tó ní àdẹ̀fọ̀n just right ní kan right ní right tán dẹ́ pera wọn tó ń pa kí la wá rà lọ́dọ̀ wọn inferior ṣàrọ̀ original rà mọ́. Àwọn ìgbésí ayé tó ti lọ, ọmọ yunifásitì dẹni tó ń rí dínkù lẹ́nìí, wọ́n ń bọ wọ́n lánàá ni. Ọmọ yunifásitì gbọ́dọ̀ ní porter tiẹ̀ tó máa ká bed, tó máa bá faṣọ bed, tó máa bá ká, tó bá lọ síbi tó ti máa jẹun so special, tó tún san allowance fún wọn specially. Láyé ìgbà yẹn, ọmọ yunifásitì wa lẹ́nu wá dẹni tó ń rí ìlú lọ́gọ̀tẹ̀ ìjà àwọn èèyàn lójúmọ́. Ilé ẹ̀kọ́ àgbà náà ń pè, ilé ìwé àgbà náà ń pè, ó ti wọlé bí ẹni tó ti kópin ìwé tán ni first degree. Ah, bàbá àgbà ló jẹ́ ńgbà yẹn. Nísìnyí nǹkan o, ìbọn náà ti ń lo oṣù 9, oṣù 8 lé ẹ̀ láì wọ school. Ẹ wo fídíò yìí, mò ń bọ̀.
My name remains Bayo Ali, aka Ali Bey. Join me in this time traveling voyage and let's relive those good old memories together. Welcome to my world of a glorious past. When I tell you life was good while growing up, believe me, it was really fun and exciting. Though of Ijebu origin, I was born at the popular Island Maternity Hospital, Lagos. My elementary years were spent in Surulere Axis, surrounded by lots of recreational facilities, peer groups, and schoolmates who not only made growing up fun, but also very memorable. I own up to coming from an upper middle class family. We were comfortable, but constantly reminded that the greatest legacy anyone can bequeath his offspring is quality education and good character. So my father, that was his greatest inheritance for us. So imagine us being one of the few families in Surulere who owned a television. Big deal? I still recall our Grundig brand, and some of the children in our neighborhood curried our favor just to be able to peep through the window and catch a glimpse of their favorite programs like Wrestling from Great Britain, The Combat, Dan Blocker, Pernell Roberts, Michael Landon, and Lon Green. You remember those characters, Village Headmaster, and another one, Hawaii Five-O, the good old days. In our own little corner and space, we were privileged but not spoilt. Yes, we used to have occasional weekend treats at the Apapa Amusement Park, swimming at Rowe Park, and the greatest fun at Shell Club, now Eagle Club. But our parents, amidst fun, will continually drum it into our ears that success in life is more paramount than all the temporary fun. Departmental stores rivaled what was available in England. It was the glorious era of Kingsway, Leventis, and UTC stores. Even back then, Kingsway was fitted with an escalator. The malls were better stocked than what we celebrate today when we enter ShopRite stores. How about the fact that the postman delivered letters twice a day, 6 days a week, and even up to the early 80s, a letter posted from London to Lagos Will be delivered within a week. Sounds incredible, but also true. It wasn't uncommon to be informed several days about routine maintenance activities that would disrupt water or power supply for a few hours on a particular day. Even Lagos taxis were metered back then. You simply hail a taxi and fix your gaze on the meter. Great were those moments when we had less to bother about. Security was the least of our challenges because most houses in Surulere then had no fences or burglar bars. In the area of transportation, the LMTS, Lagos Municipal Transport Service, was so effective as effective as what operates today in some Western countries. Bus 88 covered Surulere to Yaba and operated clockwork. The timing was predictable. Days when newspapers were laid out by vendors on our streets at Adeniran Ogunsanya in Surulere with no vendor on stand, and passerby would just pick their preferred copies and drop the coin by the stand. Do you want to try that today? I recall with nostalgia those golden era when a brand new Volkswagen Beetle was sold for 3,500 and my monthly take home at the Nigerian Ports Authority was 145 naira. We had savings and were also able to fund our social activities from that so-called mega salary. Those were the days of luncheon voucher when organizations subsidized lunch break expenses. Wow, can we have those days back again? At what point did we miss it? I keep wondering, how can so much change happen or damage be done in a lifetime? Like every young child, my ambition was to be a medical doctor. I had all
How do we get here? And how can correction be done? There is no any correction that can be done than ẹ jẹ́ kọ́ lọ́múdọ́mú yẹn gbé. That's the only solution. Torí pé ní Nàìjíríà tá a jọ wà yìí, some are murmuring, some are crying, while some are celebrating. Mo gbọ́ pé olówó kan lénìí, ọmọ ẹ̀ ṣe birthday, ó dẹ̀ lọ ra lé £30 million, ó dẹ̀ lọ rà fọ́mọ ẹ̀. Whereas àwọn kan wà nílùú yìí tó jẹ́ pé kódà láti rí gàárì mu, láti rí gàárì mu, problem ni. And they are graduates, even kò ń ṣe first degree, they have masters. Kí ni masters wá wúlò fún wọn? Ó wà nínú bọ́ọ̀sì wọn tí wọ́n gbé pamọ́ sílé torí pé kò sí tó fẹ́ fi ṣe. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ lẹ́nìí tó jẹ́ graduate, kí ni wọ́n ṣe? Wọ́n wà nídìí POS, wọ́n wà nídìí márúwá, wọ́n wà nídìí ọ̀kadà tí wọ́n ń gùn kiri. Ẹ wàá máa gbóyìnbó ńláńlá lẹ́nu wọn, kódà gbóyìnbó jà wọ́n Bìrìtìkó lọ pàápàá. Ẹ máa wá gbóyìnbó ńláńlá, ẹ ti mọ̀ pé lè graduate ni. Àwọn tí Nàìjíríà sọ dàbò ṣe dà ní. Must we continue like this? Ó yẹ káwa náà rò ó. Ṣé ìyà táwọn bàbá wa jẹ, tí wọ́n jẹ kù fáwọn ọmọ wọn, ṣé báwa náà ti bímọ? Ṣé káwọn ọmọ wa náà tún gbé kán tún máa jẹ́ ni? Àìtètè kẹ́hùn sọ̀rọ̀, òun náà ló fa àkẹtàn sáré o. Ọ̀rọ̀ tó nítumọ̀ ni. Ẹ jẹ́ ẹ̀yin asáré, ẹ̀yin tẹ́ ẹ ṣe sùúrù látàárọ̀, mo mọ̀ọ́mọ̀ máa announce láti bẹ̀rẹ̀ ni. Lágbára Ọlọ́run, lórí Facebook lénìí, ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbára Ọlọ́run. Ní last week, network ò dáa láàṣeṣe, but lónìí network dáa. Ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa gba 10,000 10,000. Màmá tó gba the last one, ẹ jọ̀ọ́, ẹ send account yín mà, mi ò rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀. Mi ìrántí orúkọ màmá yẹn mọ́. Màmá Sọfẹ láàbí, kí ni màmá yẹn ń jẹ? Ọ̀yágbọ́lá, Sọ́yàgbọ́lá ni ó dàpọ̀, Ọ̀yágbọ́lá ni. Ẹ jọ̀ọ́ máa, tẹ́ bá ń wo fídíò yìí, ẹ bá mi send account yín mà, kí n send owó yẹn síbẹ̀. Then lẹ́nìí, ẹni márùn-ún ò la fẹ́ fún lówó lórí Facebook. Lórí YouTube, a máa fún ẹni márùn-ún náà bákan náà. Mr Pópóọlá, tẹ́ ẹ bá ń wò mí láti orí YouTube, ẹ bá mi sọ síbẹ̀ pé ẹ ti gba owó yín, torí a ti send owó yín sí yín.
5,000 la máa fẹ́ ní márùn ní Facebook, 5,000 ní márùn lórí YouTube. Ìbéèrè tòní rèé, ìbéèrè tòní rèé. Yorùbá máa pòwe kan wá ní à ń pè lówè ó ń lárónú, à ń pè lówè ó ń lárónú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún òwe yẹn pa, kẹ́ ẹ sì sọ bó ṣe yẹ kó wà gan-an. À ń pè lówè ó ń lárónú, bó báwo ló ṣe yẹ ká pòwe yẹn? Ẹ má wulẹ̀ sọ̀túnmọ̀ ẹ̀, but báwo ló ṣe yẹ ká pa gangan? À ń pè lówè ó ń lárónú, báwo ló ṣe yẹ kó rí? Lọ́la ní agbára Ọlọ́run, àwa sọ answer. Màá dẹ̀ ka orúkọ ẹni márùn-ún tó kọ́kọ́ gbà á. Ẹ̀yin ẹ sá kọ answer sínú tó bá yẹ Facebook lẹ tí ń wò mí, ẹ sá kọ sínú comment. Àwa mọ bá a ṣe máa mọ̀ pé follower ni, follower wa ní àbẹ́ kì í ṣe follower wa. Fún wa láti fún yín lówó, ẹ gbọ́dọ̀ jẹ́ follower channel wa yìí, torí pé fans wa la fẹ́ fún. A kàn ń fún wọn láti fi compensate wọn fún data tí wọ́n ń lò ní. Ẹni márùn-ún la fẹ́ fún. Ẹni márààrún, á ka orúkọ wọn jáde, á dẹ̀ káṣá wọn ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹni márùn-ún àkọ́kọ́ tó bá kọ́kọ́ gbà, òun náà láfún lórí Facebook. Lórí YouTube, ẹni márùn-ún àkọ́kọ́ tó bá kọ́ gbà. Mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan torí Ọlọ́run, k'anybody má personal message mi. Tí n bá ti rí message ẹ, máa disqualify ẹ, kódà kó gbáǹsà. Má message mi personally. YouTube comment ní kẹ́ ẹ kọ sí, Facebook comment ní kẹ́ ẹ kọ sí. Ẹ má kọ sí ọ̀dọ̀ mi, ẹ má send ẹ̀ sí mi. Mo fẹ́ disqualify Mr. Pópóọlá yẹn bẹ̀, mo tún rò wò ní torí pé àti ìfòfin lẹ̀. Ẹ má message mi rárá. Ẹ̀yin ẹ má worry, ṣé ẹ sá ti kọ answer, èmi á kà á. Mo dẹ̀ promise yín pé gbogbo anybody tó bá kọ comment yẹn ni màá kà. Question yẹn lẹ́ẹ̀kan sí, à ń pè lówè òun la ronú, báwo ló ṣe yẹ kí wọ́n pòwe yẹn gangan? Ẹ bá wa tún pa. Tí n bá ti rí ìdáhùn sí ìbéèrè yẹn, ẹni márùn àkọ́kọ́ tó kọ́ gbà, ẹ gbà 5,000 lórí Facebook, ẹni márùn lórí YouTube, ẹni márùn. Kẹ́ ẹ wá tó gbọ́ owó yẹn o, kẹ́ ẹ tó sọ pé ẹ gbà sà, ẹ gbọ́dọ̀ jẹ́ followers wa lórí Facebook tàbí lórí YouTube, kẹ́ ẹ jẹ́ subscriber wa. Tẹ́ ẹ bá ti jẹ́ subscriber, ẹ kì í ṣe fans wa nìyẹn, a ní fún yín lówó yẹn. Tẹ́ ẹ bá ti jẹ́ follower wa lórí Facebook, a ní fún yín lówó yẹn. Àwa mọ àwọn subscribers wa, a dẹ̀ mọ àwọn followers wa, a níbi tá a ti máa ń lọ wò. Tí n bá ránṣà ẹ, màá kọ́ lọ yẹ̀ wò náà, ṣé follower wa ní ẹ lórí Facebook? Tí n bá ránṣà ẹ lórí YouTube tó dẹ̀ gbà, máa lọ yẹ̀ wò, ṣé subscriber wa ní ẹ? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ kọ́, ó kàn waste time ni. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ̀yin tẹ́ ẹ jálágbára nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ wà nípò agbára, ẹ dẹ̀ gbọ́ igbe àwọn ọmọ Yorùbá yìí, kẹ́yìn náà ò ṣe nǹkan sí i, kẹ́ ẹ lo agbára yín láti bá wa fi lé Fúlàní àbí láti bá wa protect, kẹ́ ẹ dáàbò bo ilẹ̀ Yorùbá kó má di tẹni ẹlẹ́ni. In tó ṣẹlẹ̀ sí wọn nílẹ̀ Haúsá, àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ń bì la ṣe ń ké tantan, la ṣe ń pariwo. Ó tán lẹ́nu lénìí, ó kù síkùn títí tí màá tún fi wá ní ọ̀la ní agbára Ọlọ́run Ọba. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀, ó ń lorúkọ tèmi. Àgbéṣetán lónìí ó rèlú aró, àlùkò ṣetán rèlú osùn, lékèélékèé mi ṣetán ó rèlú ẹfun. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Ayé ò ní dìde ìṣẹ́jú kan fún wa títí ọ̀la lágbára Ọlọ́run láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin,
òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò fẹ́nikẹ́ni lọ kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira